Ilẹ̀ Yorùbá, pàápàá ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mà tún ti sọ ọ̀kan pàtàkì lára àwọn ọba nù, ìyún Alábà ti ìlú Abà Ńlá tó wà níjọba ìbílẹ̀ Olúyọ̀lé ní ìlú Ìbàdàn, ìyẹn Kábíyèsí Ọba Tìámíyù Lábíyì Ọládípọ̀. Pẹ̀lú bí kábíyèsí ṣe wàjà lẹ́ni ọdún 104, 104, ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday, ọjọ́ kẹfà oṣù kẹjọ tá a wà yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àárẹ̀, ìyún àìsàn tó ní í ṣe pẹ̀lú àgbà, ó ti ń da Ọba Tìámíyù Lábíyì Ọládípọ̀, ó ti ń dà á láàmú díẹ̀ láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni wọ́n ń fún bàbá náà ní ìtọ́jú tó péye ní èròǹgbà pé àgbàlagbà ni, kò lè ṣe kí irú àìsàn bẹ́ẹ̀ kó má máa ṣe àwọn àgbàlagbà. Ṣùgbọ́n ní ìgbà tí ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí tó fẹ́ wá sópin, ìní kábíyèsí wàjà o, tó sì jẹ́ pé lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́rú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ìní wọ́n sìnkú kábíyèsí nílànà ẹ̀sìn Islam. Baálẹ̀ ní Ọba Tìámíyù Lábíyì Ọládípọ̀ tẹ́lẹ̀ ní ìlú Àbànlá níjọba ìbílẹ̀ Olúyọ̀lé, kó tó di ọdún tó kọjá tí kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn àná, Ọba Moshood Lékan Balógun, tí ó sọ wọ́n di ọba, tó sì jẹ́ pé níṣe ni kábíyèsí kúrò nípò baálẹ̀ tó di ọba ńlá. Ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá ní ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá ìlú Ìbàdàn, iná péjú sí pèsè síbi tó ti kírun sí òkú Ọba Tìámíyù Lábíyì Ọládípọ̀ lára. Kódà ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn, Sheikh Abdulganiyu Ajigbọ́tọmọ Kékeré, ń ló síwájú àwọn àáfàá ńláńlá tí wọ́n kírun sí bàbá náà lára.